Lájọ Abdulwasi.
Alhaji Wasiu Pasuma Alabi.
Ẹ bá mi náà mọ́ra àwọn sọ́mọ báyìí.
Ẹ̀jẹ̀ náà máa ń sọ báyìí.
Gbogbo ẹni tó wà nínú agbo yìí.
Gbogbo ẹni tí ń bẹ nínú agbo yìí.
Ẹwo tí ń fún àwọn àfa lọ́wọ́.
Ẹ̀wọ́n tí wọ́n ti ń fún wọn fún ọ lọ́wọ́.
Gbogbo ẹni tí àfa òjọ lójú.
Gbogbo ẹ̀yin tí wọ́n fọ́ òjò lójú.
Àtẹ̀yìn tẹ́ ń sọ pé kí ni wọ́n ń pè ní àfa.
Àtẹ̀yìn tẹ́ ń wí pé kí ni wọ́n ń pè ní wọn fọ́.
Àtẹ̀yìn tẹ́ ń béèrè pé iṣẹ́ wo làwọn àfa àti ẹ̀rí ṣe.
Àtẹ̀yìn tẹ́ ń bẹ̀rẹ̀ pé iṣẹ́ wo làwọn afọ́ àti ẹ̀rí ṣe.
Nínú iṣẹ́ táwọn àfa rí ṣe la
Ó yẹ tó bá rí mi o, irú iṣẹ́ táwọn afọ́ rí ṣe ni Alhaji Abdul Wasiu Pasuma yìí.
Nínú iṣẹ́ àwọn àfa ni.
Nínú iṣẹ́ wọn fọ́ ni ẹ̀rí kan mi rí.
Bẹ́ẹ̀ni, àti wàhálà yóò sáyẹn ti kọ́ gbogbo wọn báwọn.
Gbogbo irun wọn bẹ́ẹ̀.
Àwọn kan mẹ tí wọ́n ń ṣe iṣẹ́ àwọn àfa o, àwọn náà mọ iṣẹ́ ẹni tí wọ́n jẹ́ o.
Àwọn mọ̀ tí wọ́n.
Ṣùgbọ́n àwọn tó dáa lójú là ń sọ yìí. Nínú iṣẹ́ àwọn àfa làlájú wa Pasuma tàbí ó ti.
Àwọn lànà wọ́n sí.
Wọ́n bá mi sọ wípé má tètè pa.
Ọlọ́run.
Torí tó burú jù ni pé gbogbo orin ni wo mọ́ kọ rárá.
Ah, gbogbo nílò mọ́ ọkọ rárá.
Wọ́n tún kọ́ létí ẹ̀ náà, wọ́n tún rí mú.
Wọ́n tún wá kọ́ ní tirẹ̀ náà, òtún wá ní mú.
Eléyìí ò ṣòro wí.
Eléyìí òṣòro wí.
Má ṣe àdìsá kí ni wọ́n ń ṣàdìsá nàgàrà ní kí ló wọn.
Àlàbí.
Àlàbí má tètè pa, má tètè pa o, orin pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Má tètè pa.
Gbọ́gbọ́gbọ́, ibi tí mo ti fẹ́ gbowó yẹn, ibi tí mo ti fẹ́ gbowó yẹn.
Ibi tí bàbá ti gbowó rè é kó máa lọ díẹ̀ díẹ̀.
Gbogbo ẹni tí ẹjọ́ lówó tẹ́ máa ń pè àwọn tó máa ń ṣe owó kí wọ́n máa ń gbé owó pàdé lọ́dọ̀ olórin.
Ẹ gba 1,000 tó wà lójú àgbo yìí tán.
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n kọ́ máa gbé wọ́n ní
Ẹ pè wọ́n, ẹ ṣe bí bàbá náà Fọlájú Pasuma.
Má tètè pa.
Fọlájú Pasuma.
Pasuma. Má tètè pa o, orin pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe. Má tètè pa. Láwùjá o, má tètè pa. Má tètè pa o, orin pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe. Má tètè pa. Ìkùkẹ́, alájọ ìkẹ́, kí n máa dúpẹ́ lọ́wọ́ wọn. Orin pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Pasuma.
Àdàbí. Má tètè pa o, orin pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Sọ wípé
Má tètè pa. Ọlọ́wọ́ bá má padà bí.
Alhaji Táyọ̀ Mẹ́lẹ́
Má padà bí o. Orin pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe. Má padà bí. Àyàtí, àyàtí, wọ́n ní bọ̀, wọ́n ní ìjọba ìmọ̀ fẹ́ kí wọ́n wá. Báwo ni máa sọ pé wọ́n ní stadium?
Alhaji wa Abdul Wasi.
Èkó lè máa ń wá ẹ̀kẹ́ lábẹ́òkúta.
Pasuma.
Àwọn pàǹsì wà
Wọ́n ní kí wọ́n lọ́dún yìí.
Ní stadium láti máa ṣe lábẹ́òkúta.
Stadium láti máa ń ṣe lábẹ́òkúta.
Kò tí ìyá kò tí ì rí ilẹ̀ yàtọ̀ tó lánàá. Má padà bí.
Alhaji Pasuma.
Ẹ bá ẹ mi rí ẹ báyìí. Má padà bí o.
Alhaji wa Táwọ̀ Baliga. Wọ́n fẹ́ fún ọ̀làlẹ́ yà sọ̀tàrù lówó. Táwọ̀ Baliga.
Baliga.
Má padà bí. Má padà bí o. Orí kọ́ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe. Sọ wípé má padà bí.
Ìyá wọ́sílá.
Má padà bí o.
Orí pọ̀ nílẹ̀
tó fẹ́ bá wa ṣe. Má padà bí.
Láwọn ìyá mọ̀ sọ́rí àdá lórí àlùwárí.
Má padà bí. Má padà bí o.
Wà láti
Orí kọ́ nílẹ̀ tó fẹ́ bá
Àjáde máa fi ilé láyé káyìí ló kò tó òkòtò. Lọ́pọ̀ màláìka ti wà lóru. Láti lè fi àwọn ńlá wà wà sẹ́lẹ̀ òkèlè. Sìbùkátà táyì wà sẹ́lẹ̀ láì sìbùkátà. Wàyà wà àdùdúnà. Yà jí wà tẹ̀lé àyè kí kò bàtà. Min kún bí kún yẹn ní jòbólú dà lọ́nà. Fàlú ilá àti nínú síláṣí. Wà wà lè ní yìí jáde káṣí olùwàjáde. Wàdí kúlí ta ni wọ́n lè lẹ́kọ́ sẹ́jẹ́. Nígbà tí àwọn náà kẹ́mi sí níbi àjáde. Wàdí kúlí àkàmúrù wà kúlí náà jáde. Ẹ lọ́jọ́ kó.
Má padà bí.
Má padà bí o. Orí pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Lọ Agége.
Ká lè máa lọ Agége. Àwọn àdá àti ìjọba ọmọdé bàjẹ́.
Ká tó máa lọ Abẹ́òkúta.
Ká tó máa tún lọ Abẹ́òkúta.
Àlẹ́ àti.
Ala àti.
Ẹ máa bọ̀. Àwọn afá tí wọ́n jòkó jọ mẹ́ ẹ̀mí kankan sílẹ̀. Gbogbo olórí ilé lọ́fẹ́ kó fún síwájú wọn. Ẹgbàá tó ń ṣẹ́wó, ẹgbàá tó ń ṣẹ́wó. Àwọn afá tí wọ́n wà ń bẹ̀ wọn. Ọ̀tún ọlá dà, ọ̀tún ọlá. Àwọn afá ọ̀tún ọlá, àwọn afá tí wọ́n jòkó mẹ́.
Bẹ́ẹ̀ni, kí wọ́n láti kiri wọn, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má fẹ́ràn yẹn, ọmọ fẹ́ kẹ́ mú lọ fúnra yín ni.
Ẹ mú lọ fúnra yín.
Gbogbo oore yín ni ó rìn wá bẹ́yìn náà.
Gbogbo rẹ̀ yín ó rìn wá báyìí bíkíbíkí ní ẹ bá wà àti gbogbo wa.
Àlàtí kẹ ṣáájú ọ̀tún ọlá.
Alájọ Láti.
Alájọ ọpẹ́ àbí. Ìkẹ́ alájì kẹ́.
Alájì kẹ́. Ẹ̀yin náà yọrí àwọn olùfà.
Alájọ àtàwọn màlẹ́kà iná ẹ̀ lọ́bẹ̀. Ọ̀rẹ́ mi alájọ tó kọ̀ wá ní jọ́mẹ́jọ ẹjọ́ tọ́sí. Ọ̀rẹ́ mi tó kọ̀ wá ní jọ́mẹ́jọ. Ẹ̀yin náà bá fa àfa lówó, ẹ bá fa àfa lówó. Allahumma salli ala nuri lana.
Ọlọ́ba ṣe kẹ́ ìfà nàbì.
Ẹ̀yà ọ̀rẹ́ mi nù, ẹ bá ń fún àfa lówó. Ọ̀rẹ́ mi ló ń bọ̀ wọ́n bá ń pẹ́ ló ọ̀rẹ́ mi nù. Salli ala nuri lana. Alájọ Pasuma, àwọn yẹn ti bò wọ́n. Alájọ Pasuma.
Alájì Pasuma.
Alájọ Pasuma.
Alájọ Àlàbí.
Ẹ ní tẹ́ni àná o.
Ẹ ní tẹ́ni àná o.
Ẹ má gbàgbé àwọn àfa yín náà mi سبحانه قدوس رب الملائكة والروح فسيكفيكهم الله وهو السميع العليم ولا حول ولا قوة
Ẹ dákun, ẹ má gbàgbọ́ àfọ yín. إلا بالله العلي العظيم.